Mo kí nínú ilé, mo kí lẹ́ẹ̀dẹ̀ yín bìkìbì tẹ́ bá ti láǹfààní láti máa gbóhùn mi, láti máa wò mí. Ojú inú yóò ní fọ́tò de òní relédè yín láṣẹ Èdùmàrè. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi. Àjàó àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ fẹ́ni tó ẹ̀ṣẹ̀ ń wò mí tàbí gbọ́ mi fún ìgbà àkọ́kọ́. Lágbára Ọlọ́run, ibi ò ní ṣẹlẹ̀ sí, wàhálà tìdààmú ò ní mọ̀nà lẹ́yìn. Gẹ́ngẹ́rẹ́ ló kù ká kónú ọdún. Adún ti wà lára already, ọdún ti bọ́ ara. Ǹjọ́ mélòó lọ́dún kù? Ọdún kù pẹ́ńpẹ́, ọdún kù tọ́ńtọ́, ọdún ti dé tán. Ayọ̀ àtàláfíà náà ni yóò bá wa. Ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Ifẹ̀, ọ̀rọ̀ Aláàfin àtọ̀ Onírìṣà tá à ń sọ, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde látọ̀tún àtòsì. Ẹ má sì mí gbọ́ o, àtọ̀tún àtòsì tí mo ń sọ ń pa rẹ̀, Ọ̀yọ́ ńlábala kan, gbogbo ọmọ káàárọ̀ òjìrì labala kejì, torí kò sẹ́ni tó lè sọ fún mi pé nìkan jáde láti Ilé Ifẹ̀, ó wá ní Ilé Ifẹ̀ ló ń ti jáde o, ló ń gbèjà Ilé Ifẹ̀ tàbí gbèjà Ọ̀ọ̀ni o. Gbogbo àwa tá a sì ń sọ̀rọ̀ pátápátá, ọmọ káàárọ̀ òjìrì ni wá. I is a direct son of Ilé Ifẹ̀. So eléyìí táwọn Ọ̀yọ́ tún gbé jáde, òun náà ni ti pé Colonel Abdulkareem Adisa dá Ọ̀ọ̀ni Síjúadé dúró láti fìyàn joyè Yorùbá land. Ẹ farabalẹ̀ bí ìyàwó tó fọwọ́ ọbẹ̀ dájọ́ bọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ egun alárí. Ọ̀yọ́ ló ní kí wọ́n lọ máa wú tí ò nídìí ilẹ̀ tí ò wúlò. Kíní kan Yorùbá land, kíní kan Yorùbá land tí wọ́n sọ dóúnjẹ tán ń jẹ lẹ́nu báyìí, ní tí ò ní túmọ̀ mọ́, tí ò wúlò mọ́, tí ò kárí wéètì mọ́, kò sí, kò ó ti lẹ́, ó ti lẹ́. Nbi tó bá ti lẹ, tó kò bá ti lẹ ni ó ti jábọ́. Bó ti wù kéèyàn ó fi san jù tó. Ẹjú discus, ibi tó bá ti lẹ ni ó ti jábọ́. Ẹjú shot put, ibi tó bá ti lẹ ni ó ti jábọ́. Ẹ̀yìn ìbọn, kò sí bó ti lè rìn tó, ibi tó bá ti lẹ ni ó ti dúró. Bó ti wù kéèyàn ó rì ní ìwọ ọṣẹ tó, ẹ máa gún mi mọ́, ẹ máa gún mi mọ́, ẹ máa gún mi mọ́, ibi tó bá ti lẹ ní òṣìṣẹ́ dé. Gbogbo ohun tó wá látọ̀yọ́ pátápátá ó ti lẹ. Empire ni o, ó ti lẹ, kò nítumọ̀ mọ́, kò wúlò mọ́, àkákún mọ́, àárí nǹkan kan pa rẹ̀ mọ́, àti nìkan gbàgbé ẹ̀. Oyè of Yorùbá land ó ti lẹ, kò nítumọ̀ mọ́. Ìbá sì wé o, ìbá lágbára o, ìbá nítumọ̀, àbá kákún, àbárò lágbára. Ọ̀yọ́ ọ̀jẹ́ ìgbéraga ọ̀jẹ́ kí wọ́n jẹ́, torí pé wọn mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn lọ́tàbùkù àwọn ju eléyìí tó pọ́n wọn lé lọ. Kennedy tó fi rí bẹ́ẹ̀ ò ní wípé lọ́dọ̀ tiwọn empire empire nìkan ni wọ́n ń sọ. Àwọn Ìbàrùbá ti fogun lé wọn kú òrí, àwọn Nupe Tápà wọ́n ti fogun lé wọn kú òrí, Bọ̀gú ti fogun lé wọn kú lọ́yọ̀ọ́ rí, Ọ̀yọ́ lé. Àwọn Fúlàní ló evacuate wọn pátápátá. Gbogbo òràn pátá, gbogbo òràn tó ti ń jọba, wọ́n ṣe wẹ́lo, wọ́n parẹ́ mọ́ Ọ̀yọ́ lé lára. Ìkànnú àwọn jagunjagun Ọ̀yọ́ tó pe rẹ̀ lọ́mọ ọba nínú àwọn tó dalẹ̀ Aláàfin Olúewu, ó ṣe rábaràbà rábaràbà rábà dágọ̀ ọ̀já, ọ̀fọ̀gbọ́n gbàgọ́ ọ̀já máwọn alágọ̀ lọ́wọ́, ó ṣàgọ́ ọ̀já dọ̀yọ́, àgọ́ dọ̀yọ́. Majority àwọn tí wọ́n ń pera wọn lọ́mọ Ọ̀yọ́ lónìí, àwa rí i pé Ìbàrùbá, Nupe, Bọ̀gú, ẹ̀yà Fúlàní ńlọlùbẹ̀ pa. Àwọn náà ni wọ́n wá já sinmi mọ́ yìí, wọn ò já retí gbọ́ràn. Ariwo olórí aládé dé ọ̀já sinmi.
Ariwo àwa la ní kinní kan, àwa la ní kinní kan, àwa la ní kinní kan of Yorùbá land kò járe tí bora. Àtọmọ ọkọ àtọmọ àlè wá fọ́n jáde pòkì bẹ́ẹ̀ kẹta tán sórí ìtàkùn ayélujára. Wọ́n ń sọ jargons, wọ́n ń sọ rubbish, wọ́n ń kọ̀kọ́ kúkọ́. Àwọn èèyàn kan wá sọ pé ṣé ọ̀ságbà mọ́ ń bẹ̀ ni? Mo lágbà ń bẹ́ ń bẹ̀. Àwọn àgbà tí wọ́n ń bẹ́ ń bẹ̀, epo ẹ̀pà òṣùwọ̀n náà ni. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pọ́ ọmọ inú ẹ̀ ò lè dáa, torí pé ẹni bí ni làájọ bọ́mọ ọjọ́ ṣòkòtò yọjọ́ kíjìpá. Àwọn àgbà tá à ń béèrè pé wọ́n ń bẹ́ ń bẹ̀, ń bá wọn náà lọ wá láti Tápà yìí, ń bá wọn náà lọ wá láti Bàrìbá, ń bá wọn náà lọ wá láti Bọ̀gú yìí, ń bá wọn náà ni wọ́n bímọ tá à ń pè ní kinní. So kílẹ̀ wá ní kí wọ́n ṣe? Ṣé kí wọ́n dìnnà ìlú wọn ni? Ẹgbẹ́ ilé ìtàn tó fi síta. Colonel Abdulkareem Adisa stopped Ọọ̀ni Síjúadé. Ọọ̀ni of Ife, Ọba Síjúadé, had earlier planned to confer on Tom Ikimi the Akinrogun of Yoruba land, but was stopped by the governor of the state after a critical meeting with some prominent Obas or on who has the authority to confer a title that covers Yoruba land. Àwọn wo ni concerned Obas? Aláàfin Ọ̀yọ́ ló kọ lẹ́tà. A letter from Aláàfin Ọ̀yọ́, Ọba Adéyẹmí, earlier written to the governor on how is the only authority that can confer a title that covers Yoruba land on whom he deems fit. Consequent upon the letter and a meeting with traditional rulers on the historical foundation and facts of the highest authority in Yoruba land, Governor Adisa on Thursday, March 1991, said, and I quote, "Nemo dat quod non habet. No one gives what he does not possess. The Ooni of Ife, Oba Sijuade, does not have the power, right, and historical backing to confer a chieftaincy title that covers Yoruba land. Based on the meeting held with the traditional rulers, they all agreed that historical only the Alaafin has the right and authority to confer any title that covers Yoruba land." One, kí n tó lọ sí Supreme Court affirmation of Yoruba land tí wọ́n sì ń sọ náà, ọ̀fàfà ń kí ẹnu rẹ̀ ń ṣẹ̀jẹ̀ ni. Ó ní tó ń wí náà ló ní òun máa wí. Of Yorùbá land tí wọ́n ń sọ kò yàtọ̀ sí Ọ̀yọ́ Aláàfin Akínmọ̀ọ́rìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ààwẹ̀ ń bẹ lára wọn, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìlọ́ra ń bẹ lára wọn, tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́dẹ́ ń bẹ lára wọn, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó dàbí pé wọ́n mú sẹ́yìn mọ́ra níbi tí wọ́n ń pè ní Yorùbá land nù, níbi tí Yorùbá land dénú, kò dé Ìbàdàn, kò dá àwọn ìlú tó kù. Now, ẹ jẹ́ wo the Supreme Court affirmation of the Alaafin's paramount authority in Yorùbá land. Yorùbá land yín ò jù bẹ́ẹ̀ náà lọ. The Supreme Court judgment affirming the Alaafin of Oyo as the paramount authority to confer chieftaincy titles in Yoruba land is deeply rooted in both historical precedent and legal frameworks. One, historical significance. From pre-colonial times through the colonial era, the Alaafin was recognized as the supreme political authority over all Yoruba kingdoms. Records such as the 1897 Colonial Intelligence Report and the recognition given by Lord Frederick Lugard in 1917 affirmed the Alaafin supremacy. Aláàfin supremacy lórí àwọn ìlú tó wà lábẹ́ Aláàfin ni o. Aláàfin ò ní supremacy lórí Ìbàdàn, I repeat. Aláàfin ò ní supremacy lórí Ẹ̀gbá, I repeat. Aláàfin ò ní supremacy lórí Ìjẹ̀bú, because Ẹ̀gbá Aláké ló ní kingdom, ló ní ètò ìṣèjọba tiẹ̀ ní gbogbo Nàìjíríà tí wọ́n dájọba tí wọ́n ṣe. Ẹ get mi, tí wọ́n ní prime minister ni o.
Ẹ̀gbá Aláké nìkan lórí gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrì ní gbogbo Nàìjíríà ńlọ́dàjọba wọn ṣe. Ọ̀tẹ̀ làwọn òyìnbó fi gbà lọ́wọ́ wọn. Wọ́n ní prime minister, wọ́n láwọn aṣòfin, àwọn ọba náà ni wọ́n fi ṣe. So tẹ́nìkan máa ń sọ pé ó cover gbogbo Yorùbá kingdom, irọ́ àti ẹ̀tàn ni. Kò sí ní ti ń jẹ́ Yorùbá kingdom. Kò délẹ̀ Ìjẹ̀ṣà, kò délẹ̀ Ifẹ̀, kò dóńdó, kò dé Èkìtì, kò dé Gbómìnà, kò dé Àkókó, kò dé Ọ̀wọ̀. So two, legal framework. The 2014 Supreme Court judgment (SC/104/2008 clearly established the Alaafin's exclusive right to confer titles that cover Yoruba land. The Lagos State White Paper on Chieftaincy Matters 2019 also re-echoed this position, affirming the historical precedence of the Alaafin's authority. Three, precedent setting. Precedent setting. The 1991 Akerogun of Yoruba land title controversy, in which the Ooni of Ife's attempt to install a chief triggered a constitutional crisis, reinforced the judicial and customary recognition of the Alaafin as the prescribed authority over chieftaincy matters in Yoruba land. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ntọ́ bá ti ní Yorùbá land nínú wọn lálàáfin lónìí, ẹnìkan kò sì jiyàn sí. Ọ̀ní ọba Okùn Adésíjú Adé ò torí ẹ̀ kú sí kóòtù, wọn sì torí ẹ̀ mọ́ fìyàn joyè mọ́. Wọ́n yọ Yorùbá land kúò pátápátá, ó di Oòduà land tó jẹ́ general orúkọ fún gbogbo wa tó ju Yorùbá land lọ. So four, evidence of supremacy, 10 irrefutable proofs. British colonial recognition, Lord Lugard's 1917 recognition and in 1897 colonial intelligence report, historical records, official minutes of council meetings 1960 to 1965, preserved in the National Archives, Ibadan, judicial precedents, Justice Adewale Thompson 1978 ruling on chieftaincy jurisdiction and the landmark 2014 Supreme Court judgment collectively. These documents form the backbone of legal and historical proof. Kò mọ̀ sẹ́ni tí ń bá ń rojọ́ kankan, ẹ̀yin lẹ́ máa ń sunkún eyín káàkiri. Kò mọ̀ sẹ́ni tó sọ pé kẹ́ ẹ má fẹ́ni tó bá wù yín joyè of Yorùbá land. Ẹnìkan kan ọmọ bá ń du, ẹnìkan kan ọmọ bá ń sunkún lè ń tà ń sọ fún yín ni pé kò lágbára mọ́, ẹ ti pa. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí mọ́, kò lè dìde mọ́. Bí ìgbà tí èèyàn kàn fìyàn jẹ baálẹ̀ tàbí baálẹ̀ fìyàn joyè ní anybody tẹ́ bá fi joyè of Yorùbá land lónìí ló ṣe máa rí lọ́dọ̀ wa. Ọmọ tó bá ti sọ pé tàgbà ò jẹ́ nǹkan kan, ẹnu ẹ̀ ló wà. Tẹ́ bá ní tilé Ifẹ̀ ò jẹ́ nǹkan kan, tọ̀ ní ò jẹ́ nǹkan kan, dẹ́ẹ̀ nẹ́nu ẹ̀ náà lẹ́wà hàn. Ẹ̀já máa wù bẹ́yìn ló ṣe ní mínì. Ẹ máa fẹnu bà pèrè Oòduà jẹ́ o, ẹ máa fẹnu bọ̀ ní jẹ́ o, ẹ máa fẹnu bà Ilé Ifẹ̀ jẹ́, káwá wù bẹ́yìn ló ṣe níyì. Ọmọ tó pe bá bẹ́ẹ̀ lọ́ máa lè, ó ń júwe pọ́ máa lè ló náà ni. Ọmọ tó sọ pé bá mi ẹ̀ sọmọ ọkọ, bá mi àṣẹ ìtì ẹ̀ sọmọ ọkọ, ń ṣàpèjúwe kò jù bá náà lọ. So kí n tó sọ karùn-ún, ẹ jẹ́ kí n gbà ṣẹ́jú 2. Tí n bá padà dé, kí n wá farabalẹ̀ tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run. Káwá yanà náà ní kékeré kónkóló. Ǹfẹ́ jẹ́ kí tòmí ó gùn pọ̀ mọ́. Kókó tí bá ń bẹ nínú ọ̀rọ̀ ní kárí mú jáde. God bless you. Ẹ ṣé pọ̀. Ọ̀dọ́ ikọ̀ àti ìríjú Olódùmarè àgbà wòlíì Prophet Reuben Àìkọrẹ náà ni mo wà. Bàbá, oríṣiríṣi ìpèníjà tá a mọ̀ sí challenges ló ń kojú ọ̀pọ̀lọpọ̀ nínú ayé. A máa sọ̀rọ̀ kan wípé bẹ́ẹ̀ yẹn bá já dẹ́rìn pòṣónú, bó bá fẹ́, bó bá ti lè dẹ́rìn pààyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síbi tí ò ti lè dẹ́rìn pààyàn. Ìdí ni pé oríṣiríṣi ìṣòro là ń bá pàdé, là ń kojú lójoojúmọ́, là ń dì pẹ̀lú lójoojúmọ́, là ń là kọjá lójoojúmọ́. Ìṣòro nínú ìgbéyàwó, nínú relationship, ìṣòro níbi iṣẹ́, Ìṣòro àìríṣẹ́ṣe, ìṣòro àìlówó lọ́wọ́, ìṣòro àìrílégbé, oríṣiríṣi ìṣòro ló ń kojú ọmọ Nàìjíríà, bóyá nílé tàbí lẹ́yìn odi. Àwọn tí ń bẹ lẹ́yìn odi, ẹ̀gbọ́n mi wà nílùú òyìnbó, bàbá mi wà nílùú òyìnbó, ìyá mi wà nílùú òyìnbó, ní tí wọ́n ń kojú ń bẹ̀. Àmọ́ mo fẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn làkọjá tá a lè sọ wípé a lè bá pàdé nínú ilé ayé gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí. Àwọn làkọjá wo lẹ ní lọ́kàn tàbí lẹ fojú wòye wò wípé ó ń affect àwọn èèyàn púpọ̀ jù káàkiri?
Ẹ ṣé, olóòtú. Nígbàkigbà tí a bá ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá jẹ́ ọ̀nà kan tá a lè gbà wọnú àṣeyọrí, ìyẹn tá a bá bọ́. Nígbà tí a bá dẹ̀ ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá ò ń sópin èèyàn o. Àwọn èèyàn máa ń rò pé ìlàkọjá ló pin èèyàn, bọ̀ kì í sópin èèyàn. Ní gbogbo bí ìlàkọjá bá ti wà, ó máa ń ròlú wa, á ròlú wa, á ròlú wa, tá a fi débi ayọ̀, débi ògo, débi ìdùnnú. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìlàkọjá tá à ń là kọjá lénìí, à ń là kọjá nítorí ògo àti torí ayọ̀ àti torí ìdùnnú àṣeyọrí tó wà wájú wa. Ṣùgbọ́n ìlàkọjá ó póríṣiríṣi. Àwọn kan máa ń ti ọ̀dọ̀ èṣù wá, àwọn kan ìlàkọjá wọn ogun àfọ́fà ni, àwọn kan ìlàkọjá wọn ogun àjẹ́ àmú nìlàkọjá wọn, àwọn kan àìsàn nìlàkọjá wọn, àwọn kan ìpọ́njú, àwọn kan ìpọ́njú kan, àwọn kan àwùbí ọ̀bàdé. And then ntí ìlàkọjá máa ń ṣe ni pé ó máa ń yọ ní lẹ́nu. Ẹni tí nǹkan bá yọ lẹ́nu, ó fẹ́ lọ síbi ayọ̀ ni. Because láìsí yọnu kì í sáyọ̀ o. Láìsí ìlàkọjá, èèyàn débi ògo o. Because kò sẹ́nikẹ́ni tí ó fẹ́ dánú ayé, tó fẹ́ gòkè nú ayé, tó fẹ́ jẹ́ ẹ̀nú ayé tí ò ní ìlàkọjá. Ṣùgbọ́n ìlàkọjá tó ń bá wa jà lénìí, ọwọ́ tá a fi ń mu àfọwọ́ gidi mu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní fọ́ yẹpẹrẹ mú làkọjá. Wọn á ní ó máa ń rí bẹ́ẹ̀, ó ti yóò jẹ́ èèyàn, ó ti yóò gòkè, ó ti yóò ṣàṣeyọrí. Àní máa ń rí bẹ́ẹ̀. Wọn á ní bá a ṣe ń ṣe ń lé wa nu, wọn ì lówó ń lé wa, wọn ì jẹ́yàn ń lé wa, wọn ì rógólò ń lé wa, wọn ì lókìkí ń lé wa. Bẹ́ẹ̀ gbọ́n mi ṣe ṣe nu, ọwọ́ yẹpẹrẹ ló fi mú làkọjá. Because n tí ń ṣẹlẹ̀ nínú ilé yẹn, ẹnìkan ni ó mú òpin dé bá ègún yẹn. And then tó fẹ́ mú òpin dé bá ègún yẹn, ó gbọ́dọ̀ múra, kó sáré, kó gbàdúrà, kó wojú Ọlọ́run. Ìhà míì tá a tún máa ń kọ́ sí làkọjá ni pé tọ́lọ́run bá bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlàkọjá wa, àìṣe bẹ́ẹ̀ fi gbogbo ara dá sí i.
Àìkáràmásìkí.
Àìkáràmágbásíkẹ́, àní fẹ́ ṣe á kàn mọ́ rò pé a ti ṣèkánjọ́ sí, a ti ṣèkánjọ́ sí. Gẹ́gẹ́ bí mo sọ fún ìgbà ogun bá mi jà, wòlíì 50, òun gbà mú dọ́dọ̀ wòlíì 50 mo tó bọ́. Ẹ wàá wò pé wòlíì kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, torí mo mọ̀ pé làkọjá ni mo gbọ́dọ̀ bọ̀. Bí n bá dọ̀dọ̀ eléyìí tó bá sọ tiẹ̀ tí mo nígbà bá rí pé mi ọ̀rọ̀ náà báyọ̀, màmá
Ẹ já wá wò ó, ká sọ pé ńgbà tẹ́ ẹ dọ́dọ̀ wòlíì 49 ńlẹ̀ wá sọ pé ó sun ẹ̀ lọ sọ́dọ̀ bó lè yóò sì kúrò.
Ojú kan náà ní ń wá. Ojú kan ní ń wá, because nígbà tá a bá ń sáré, ó dìgbà tá a bá sáré, àwọn méjì ń sáré, àwọn mẹ́ta, ẹ ń bá kọ́kọ́ sáré débi tí wọ́n ní wọ́n sáré dé, ó ní ayé ò rí bí ẹni tó gba number one. But nígbà bá ń sáré inú ayé, à ń sáré nítorí pé a fẹ́ débi ọ̀yà dé. Ṣùgbọ́n ìtẹ́ ẹ nílà kọjá lónìí, ìlàkọjá yóò dópin lórúkọ Jésù.
Àmín.
Ní tí mo fẹ́ kẹ́ ẹ já sí lórí ìlàkọjá ni pé ìkíní, ẹ má bẹ̀rù, ẹ kàn mọ̀ pọ̀ wá. Ìkejì, ẹ gbọ́ Ọlọ́run tí mo ń ṣe gbọ́, kì í ṣe wòlíì. Ẹ lè gba wòlíì gbọ́, ṣùgbọ́n ẹ rí Ọlọ́run wòlíì yẹn, ẹ mọ̀ rí pé wòlíì lọ́lọ́run yín. Ìkẹta ẹ má fọlọ́run sípò èèyàn.
Ká má fọlọ́run sípò èèyàn, ká má fèèyàn sípò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ìkẹta tí mo tún rí ni pé ìlàkọjá yín, ẹ gbé bí ẹrù tó fúyẹ́ báyìí, ẹ má gbé bí ẹrù tó wúwo.
Ó túmọ̀ sí pé kán gbé lọ́lọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, because tẹ́ bá ti gbé bí ẹrù tó fúyẹ́, yóò rọ̀ ẹ́ lọ́rùn láti là kọjá. Ṣùgbọ́n lónìí, àwọn kan ti kàràmọ́ ìlàkọjá wọn gan-an.
Bàbá mi, ìfẹ́ jẹ́ ká rìn jìnnà lórí ọ̀rọ̀ yìí. Ọ̀nà àbáyọ ń bẹ fẹ́ni tó bá ní làkọjá.
Ó wà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn tí ń gbọ́ wá fẹ́ bọ́ nínú làkọjá wọn. Àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, ìlànà tí wọ́n tọ̀, ẹ máa bá wọn sọ, kì í ṣe lójú fọ́nrán báyìí. Nọ́mbà tí wọ́n lè pè yín sí, tí wọ́n fi bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ni ẹ bá ń sọ síta.
Nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061. Ẹ orí WhatsApp lẹ́ máa pè mí sí 07084742061. Ẹ pè mí ká gbàdúrà, kọ́lọ́run dẹ̀ mú ìlàkọjá yín kó mú kú kẹ́ ẹ débi ayọ̀ yín lórúkọ Jésù.
Ẹ káàbọ̀ padà. Well, mo ní ìkarùn-ún ẹ̀gbọ́n tí wọ́n ń papọ̀ síbẹ̀. Wọ́n ní scholarly opinions, renowned historians including Professor Jide Osuntokun and Professor Toyin Falola have provided scholarly validation that the Alaafin's authority is not only traditional but also empirically verifiable through historical analysis. Together, these points provide an unbroken chain of historical authority, judicial confirmation, and scholarly endorsement, establishing the Alaafin of Oyo as the paramount authority in conferring chieftaincy titles across Yoruba land. Thank you. Now, bí etí àwọn tó kọ kínní ọ̀bá di tójú wọn ò fọ́, tí wọ́n láǹfààní àti bá ọ̀rọ̀ mi pàdé, tí làákàyè wọn ò sì tí ì pin, táwọn náà rẹnu lẹ̀ tí wọ́n rẹnu ọkọ́, tí wọ́n dẹ̀ lè bára wọn sòótọ́ ọ̀rọ̀, wọ́n mọ̀ wípé agbára ẹnìkankan kò kọjá inú ìlú ẹ̀ mọ́. Ọlọ́run gbọ́, Aláàfin ò gbọ́dọ̀ lọ pàṣẹ nílọ́ra. Aláàfin ò tó bẹ́ẹ̀ láti lọ pàṣẹ láwẹ́. Aláàfin ò lè pàṣẹ ńfìdítì débi táláàfin ó wà pàṣẹ lákínyẹlé. Kálukú gbọ́dọ̀ mọ ibi tí agbára rẹ̀ mọ. So gbogbo rádàdà tí wọ́n wí tán tò papọ̀ yìí, kíní kan of Yorùbá land, kò sẹ́ni tí bá yímíyímí dùn mí, kò sẹ́ni tí ń bá yín dù, ṣùgbọ́n ṣé bó ṣe rí ń gbà wọn ló ṣe rí nìsín? Bẹ́ẹ̀ kọ́ sà, bẹ́ẹ̀ kọ́ mọ̀, yóò sì tún máa lù sí fálù sí ni. Ìpè kọ́, kò ságbára kankan tí èèyàn fẹ́ ṣàṣe, ìfojúsùnùkùn wo nǹkan ni, torí pé bá a bá fọ̀tẹ̀ dá mi ọkà yóò rù paná. Ilé tá a fi tọ́mọ ìrì ni ó wo. Yàgò lọ́nà kí wọ́n rí mi, ìràwọ̀ ò tí ì dé ni. Èmi bá ní kí wọ́n kánjú mọ́ wọn kánjú gbàgbé olúwa rẹ̀ ni. Ọ̀yọ́ kọ́ ni ó sọ fún wa báwọn ṣe jẹ́, àwa mọ bọ́n ṣe jẹ́. Àwa tá a jójúlówó ọmọ Ọ̀rànmíyàn ti kú lọ́yọ̀ọ́ tipẹ́, a ti darí wálé padà. Àwọn tó kù ọmọ Ọ̀yọ́ ni wọ́n o, ṣùgbọ́n ààrọ ọmọ Ọ̀rànmíyàn láàrin wọn mọ́. Ìran Ọ̀rànmíyàn wọn ò sí láàrin wọn ń bẹ̀ mọ́. Ìran Ọ̀rànmíyàn ti padà wálé Ifẹ̀. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ni òní torí ẹ̀kọ́ jáwọ́. Gbogbo èyí tá à ń sọ èkìsí kọ́ yóò lè bá a sinmi o, ṣùgbọ́n kán lè bá a. Mìíràn bá tara mi ti, mìíràn tanra mi jẹ́, mìíràn ṣàṣe dànù, mìíràn gbógun tìrà mi. Ọ̀yọ́ ní ń ba tara wọn tì, Ọ̀yọ́ ní ń gbógun tìra wọn. Káwá wò gbẹ̀yìn torí chapter ni ó máa close. Ibi tí chapter yẹn á close sí lèmi ò tí ì mọ̀, lẹ́yìn ò tí ì mọ̀. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí n pẹ́ kú kalẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ eléyìí lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì òní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.